Ó ga ọ̀, wàhálà ti wà báyìí o lórí ìjọ mẹ́jọ òkú Sheikh Ajani Bello. Njó tọ́ súnà, njó wà ní Alukuran bẹ́ẹ̀ pé ó yẹ kán ṣe jọ́ mẹ́jọ àbí kò yẹ? Ẹ wá gbọ́ bí Afa Jakamal àti Imam Tọ́lẹ́à Yunus, Imam Ògbómọ̀ṣọ́, pé wọ́n ṣe wọ̀jàkadì ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọjọ́ mẹ́jọ òkú ṣíṣe nínú ẹ̀sìn Islam. Ṣó wà ní Quran pé wọ́n lè ṣèjọ́ mẹ́jọ, wọ́n lè ṣèjọ́ 40 days, wọ́n lè ṣe one year remembrance, àbí kò sí ń bẹ̀? Ẹ wá gbọ́ nǹkan táwọn méjèèjì ní sọ lórí ọ̀rọ̀ yìí, kẹ́ẹ̀dẹ̀ máa bá mi fèrò tiyín sí comment.
Ẹ sọ ẹ̀sìn báwọn èèyàn bó ṣe wà nísìn. Òun là ń júwe bẹ́sìn wá ṣe rí pé 40 ọjọ́ tá a jókòó yìí ò sínú ṣẹ̀ríà, ọjọ́ 8 ò sí ń bẹ̀, ọjọ́ 3 ò sí ń bẹ̀.
Sí àdìsí kan tó ní a máa jẹun bí òkú. Kò sí àdìsí kan tó ní a máa kó jọ sàdúrà òkú. Kò sí àdìsí kan tó ní a máa ṣèjọ́ 3. Kò sí àdìsí kan tó ní a máa ṣèjọ́ 4. Kò sí àdìsí kan tó ní a máa ṣèjọ́ 8. Kò sí àdìsí kan tó ní a máa ṣe 40 days. Kò sí àdìsí kan tó ní a máa ṣe ọdún kan.
Remembrance ńkọ́?
Kò sí àdìsí tó ní a máa ṣe remembrance. Èmi wá challenge rẹ, má wulẹ̀ bú mi, má sì wí nǹkan kan. Mú àdìsí ẹyọ kan wá tó ní a máa jòkó àdúrà fókù ká sì má jẹun mẹ́. Mú ayé alukur'ani kan wá tó ní a máa jòkó àdúrà fókù ká sì má jẹun mẹ́. Sì mú èyí tó sọ pé ká má ṣèjọ́ 8, ká má ṣògójì ọjọ́, ká má ṣe gbogbo ẹ̀.
Ẹ sọ fún gbogbo ẹni tó bá gbé góòlù sẹ́nu, ẹni kó rọra sọ̀rọ̀, torí pé góòlù ẹnu rẹ ó fẹ́ bọ́ọ̀lẹ̀ o. Al-Imam mi ní sọ jù báyìí lọ. Ẹ máa ẹ fi etí ẹlẹ́kọ̀ọ́ tẹ́ ẹ jẹ́ ẹ fi gbọ́. Ilé wa òjò kò nílò pọtí ní dídí, àti péjọ bàbá ti kú, gbogbo èèyàn là ń rí mi lérò páàrí yín. Nafsan wa nafisan aw risalatan. Salamu alaykum.